Òye dúpẹ́ ní ọwọ́ gbogbo ọmọ ìlú Awó pátá tilé toko fún àdúrótì wọn látìgbà tí bàbá wa Ọba Musa Ọlátúbọ̀sún tí wọ́n ti wàjà títí di ọjọ́ èní tí ẹ̀yàn èmi Abdulrasaku Táyélolú Ajíbádé Adébóyè gẹ́gẹ́ bí ọba tuntun ní ìlú Awó. Ní agbára Ọlọ́run, àsìkò tí ẹ̀yàn míì, ìlú ó máa rójú. Ìlú ó ráyè o. Eku ó máa ké bí eku. Ẹyẹ ó máa ké bí ẹyẹ. Gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run ó ṣe oore ọmọ fún wọn. Àwọn àgàn tí wọ́n ń wojú Ọlọ́run, wọ́n ó ti ọwọ́ àlàbòsùn. Ikú ọ̀wọ̀ọ̀wọ́, Ọlọ́run ká kúrò nínú ìlú Awó. Oore nílá nílá Ọlọ́run máa kó wọ̀lú wa. Àti ọmọdé àti àgbàlagbà, gbogbo ohun tí a bá ń dáwọ́lé, àṣeyọrí, àṣejèrè la máa ṣe o. Mo fi àsìkò yìí dúpẹ́ bákan náà lọ́wọ́ àwọn afọbajẹ fún làálàá wọn, fún ìdìlúmúṣinṣin látìgbà tí kò ti sí olórí. Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Gbogbo nǹkan ní yín, ó bẹ̀rẹ̀ lórí àwọn ìyá wa, àwọn ọmọ àti gbogbo dúkìá yín, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn wọ́n. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Isiaka Gbóyèga Oyètọ́lá, bàbá onísùúrù tí wọ́n wò wá nílùú Awó pé ó tó àsìkò tó yẹ ká ní adarí, tí wọ́n sì fi ọwọ́ sí yíyàn mi gẹ́gẹ́ bí aláwo tuntun ní ìlú Awó. Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run. Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí gómìnà ogun o. Gbogbo àdáwọ́lé wọn, Ọlọ́run jẹ́ ó máa yọrí sí rere. Ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń tukọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run o, ìdàrúdàpọ̀, àìbalẹ̀ ọkàn, Ọlọ́run ká kúrò nípínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́run ká kúrò ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́. Ọlọ́run ká kúrò ní ìlú Awó. Bó ṣe wù wọ́n kí ìpínlẹ̀ Ọ̀ṣun ó rí, Ọlọ́run má ṣàjẹ́ kó dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí tí wọ́n tún ń rò pé àwọn fẹ́.